Aláròye máa wí o.
Tinubu àti igbákejì rẹ̀ kàn jẹ́ mùsùlùmí ni, ìyà ń jẹ àwa mùsùlùmí. Lásìkò tí ẹnu gbogbo ayé ń kun Nàìjíríà lórí ẹ̀sùn tíjọba Amẹ́ríkà fi kan orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bíi ibi tí wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa, ìgbìmọ̀ àgbààgbà mùsùlùmí nílẹ̀ yìí ti figbe ta ọ́. Wọ́n ní kò sí ẹlẹ́sìn tó ń jìyà jù ní Nàìjíríà ju àwọn mùsùlùmí lọ. Níbi àpérò Southern Nigerian Ulama, tí í ṣe àpéjọ àwọn àgbààgbà mùsùlùmí ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí, èyí tó kó àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá àti gbogbo apá ìlà-oòrùn Nàìjíríà sínú, ni wọ́n ti kẹ́gbàjarè yìí lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kọkànlá ọdún yìí. Wọ́n ní lóòótọ́ ni ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti Kashim Shettima tí í ṣe igbákejì rẹ̀ jẹ́ mùsùlùmí, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ ènìyàn máa rò wípé ìjọba náà yóò máa ṣègbè lẹ́yìn àwọn mùsùlùmí. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn èèyàn náà kò yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀ arúgbó tí kì í jẹ́ ká ṣe arúgbó lóore, nítorí kàkà kí àwọn mùsùlùmí máa jàǹfààní ìjọba ní ìbámu pẹ̀lú ẹ̀tọ́ wọn nílànà òfin, àwọn mùsùlùmí gan-an làwọn ń jìyà nítorí ààrẹ àti igbákejì rẹ̀ tí wọ́n kàn jẹ́ mùsùlùmí ni, mùsùlùmí tó wà nínú ìjọba wọn kò tó nǹkan. Díẹ̀ lára ohun tí wọ́n fẹnu kò lé lórí níbi àpérò ọlọ́jọ́ kan ọ̀hún, èyí tó wáyé nínú gbọ̀ngàn ńlá International Conference Centre nínú ọgbà Fásitì Ìbàdàn, ni pé kò sí ohun tó jọ pé wọ́n ń pa kìkìdá àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa Kìrìsìtẹ́nì tó ń lọ sí ṣọ́ọ̀ṣì náà ni wọ́n ń pa àwọn mùsùlùmí tó ń kírun. Ṣáájú ní ìmáàmù àgbà Fásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Ibrahim Ọlátúndé Uthman, ti ṣàpèjúwe ìjà àwọn Kìrìsìtẹ́nì tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump sọ wípé òun bọ̀ wá gbé gẹ́gẹ́ bí àwáwí lásán. Ó ní àwọn Amẹ́ríkà gan fúnra wọn ni wọ́n dá ikọ̀ àwọn agbésùnmọ̀mí sílẹ̀ káàkiri àgbáyé láti mú èròǹgbà aburú wọn ṣẹ lórí orílẹ̀-èdè yòówù tí wọ́n bá fẹ́ sọ di ẹdun arinlẹ̀. Nínú àpérò yìí kan náà ni wọ́n ti rọ Ààrẹ Tinubu láti yọ Ọ̀jọ̀gbọ́n Joash Ọjọ́ Amupitan kúrò nípò gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí tá a mọ̀ sí Independent National Electoral Commission (INEC). Wọ́n ló ṣeé ṣe kí ọkùnrin náà máa ṣe ojúsàájú. Èyí wáyé nítorí bí alága àjọ INEC yìí ṣe fara mọ́ nínú ọ̀rọ̀ tó sọ láìpẹ́ yìí pé lóòótọ́ ni wọ́n dójúlé àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè yìí. Wọ́n ní ọ̀rọ̀ tó sọ náà ti ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń gbè lẹ́yìn àwọn ẹlẹ́sìn kan ju ọ̀kan lọ. Bẹ́ẹ̀ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ fún ẹni tí wọ́n bá pè lólórí àjọ tó ń mójútó ètò ìdìbò. Nínú àpérò ọ̀hún, èyí tí Ọ̀nàrẹ́bù Diméjì Bankole, tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí nígbà kan rí, ti kópa náà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe jí akẹ́kọ̀ọ́ 25 gbé nípìnlẹ̀ Kebbi láìpẹ́ yìí, tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí wọ́n rí àwọn ọmọ náà padà láàyè. Wọ́n wáá rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ìyẹn lọ́jọ́ iwájú. Bákan náà ni wọ́n kẹ́dùn pẹ̀lú iléeṣẹ́ ológun ilẹ̀ yìí nípa Ọ̀gágun Musa Uba tí àwọn agbésùnmọ̀mí pa lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee ọjọ́ 18 oṣù yìí, pẹ̀lú àwọn ọmọ ogun míì tí wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìkọlù àwọn jàǹdùkú afẹ̀míṣòfò yìí. Síwájú sí i, wọ́n wáá gba ìjọba nímọ̀ràn láti ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ ológun pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ àti ohun èèlò ìgbàlódé tó bá yẹ fún wọn láti ṣiṣẹ́ wọn. Lára àwọn olùdánilẹ́kọ̀ọ́ tó sọ̀rọ̀ níbi ètò náà ni Ọ̀jọ̀gbọ́n Afeez Ọládọ̀sù tó jẹ́ alága àjọ àwọn mùsùlùmí nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Ibrahim Ọ̀rẹ́àgbà pẹ̀lú ọkùnrin amòfin kan láti ilẹ̀ Ibo, Ọ̀mọ̀wé Nurudeen Asinogu. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.